Aláròye máa wí o.
Wọ́n ti mú wọn o. Oògùn olóró rẹpẹtẹ làwọn eléyìí kó sínú agolo oúnjẹ ọmọ. Ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé, títà, rírà àti lílo egbòogi olóró nílẹ̀ yìí, National Drug Law Enforcement Agency, NDLEA, ti tẹ àwọn afurasí ọ̀daràn tí wọ́n gbé egbòogi olóró sínú agolo oúnjẹ ọmọdé tí wọ́n ń pè ní Cerelac ní pápákọ̀ òfurufú ńlá Murtala Muhammed nípínlẹ̀ Èkó ni wọ́n ti mú wọn. Ìdí egbòogi olóró igbó tó lé ní 36, èyí tí wọ́n kó sínú páálí oúnjẹ ọmọ bíi mẹ́fà, èyí tí agolo mẹ́fà mẹ́fà wà nínú páálí kọ̀ọ̀kan yìí ni wọ́n rí gbà lọ́dọ̀ àwọn àjọ tó ń báni kẹ́rù lọ sókè òkun tí wọ́n ń pè ní SACO nínú pápákọ̀ òfurufú ọ̀hún lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 31 oṣù keje ọdún yìí. Gẹ́gẹ́ bí Fẹ́mi Babáfẹ́mi tí í ṣe agbẹnusọ àjọ NDLEA ṣe sọ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí, ó ní oògùn olóró tí wọ́n rí gbà yìí tó ìwọ̀n kílò tó súnmọ́ 19, 18.5 kg. Ṣé bá a bá fa gbùrù gbùrù á fa igbó. Salawudeen Suliat Abiola tí í ṣe agbèrò tó bá wọn gbé ẹrù náà lọ sí abala tí wọ́n ti fẹ́ fi ránṣẹ́ sílẹ̀ UK ni wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé. Lẹ́yìn náà ni wọ́n tọpinpin ẹni tó lẹ́rù tó fẹ́ gbé ránṣẹ́ sí UK yìí, ìyẹn arábìnrin Bello Motúnráyọ̀ Folú, lọ sílé rẹ̀ tó wà ní ojúlé 20 ní Mofólúwaṣọ Estate, Eléwúro, Àkóbọ̀, Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí. Lára ọgbọ́n tí obìnrin ẹni ọdún 35 tọ́wọ́ tẹ̀ yìí dá ni pé wọ́n lẹ òkè gbogbo agolo náà pa bí ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà á láti iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe irú oúnjẹ ọmọ yìí jáde. Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ NDLEA rí i sí láti ọwọ́ ìsàlẹ̀ nígbà tí wọ́n sì gbọ́n díẹ̀ nínú oúnjẹ ọmọ náà sílẹ̀, làṣírí tú pé kì í ṣe oúnjẹ ọmọ, nǹkan míì ló wà ńbẹ̀. Àṣírí tó tú yìí ló mú kí iléeṣẹ́ náà lọ fọwọ́ òfin mú gbogbo wọn pátápátá tí wọ́n sì kó wọn sínú àhámọ́ wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.